Ìgbà yìí Jésù ń ti odò Jọ́dánì bọ̀, ó kún fún ẹ̀mí mímọ́, a sì ti ọwọ́ ẹ̀mí darí ẹ lọ aginjù. Ibi yìí Èṣù gbé dánwò fún 40 ijọ́. Fún gbogbo àwọn ijọ́ wọn náà, Jésù ò sì jẹ nǹkan. Èyí náà, ebi sì ń pa. Èṣù sọ fún pé rí, ọba jẹ́ ọmọ Ọlọ́run lọ jẹ́, pàṣẹ fún àkúta yìí pé rí kó di oúnjẹ. Jésù dé sóhùn, a sọ fún pé rí, a ti kọ́ pé rí, ònìyàn ò lè wáyè ipa oúnjẹ té. Èyí náà, Èṣù mú Jésù lọ eré òkè gíga. Ìpàjú ó fún gbogbo àwọn ìjọba ayé hàn, a sọ fún pé rí, màá fún yẹ jọba eré wọn, màá sì fún yẹ ọrọ̀ àti ògo àwọn ìjọba wọn náà, nítorí pé rí wọ́n ti kó gbogbo wọn sọ́wọ́ mi. Mo sì lè fún ònìyàn ó bá wù mí. Ó bá forí balẹ̀ wájú mi, gbogbo wọn ó di tẹ̀rẹ̀. Jésù dé sóhùn, a sọ fún pé rí, a ti kọ́ pé rí, Olúwa Ọlọ́run rẹ tẹ́lí ò máa forí balẹ̀ fún, òun náà tẹ́lí ó sì máa máa sìn. Èyí náà, Èṣù gbá Jésù lọ ìlú Jerúsálẹ́mù, á gbé lérí ṣóńṣó tẹ́ḿpìlì, a sọ fún pé rí, ọba jẹ́ ọmọ Ọlọ́run lọ jẹ́, bẹ́ẹ̀ ti bíye sílẹ̀, nítorí pé rí, a ti kọ́ pé rí, á pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ nítorí tẹ̀rẹ̀, pé rí kan ṣọ́ ẹ, wọ́n á gbé ẹ dání ọwọ́ wọn kó má jí pé rí ọ̀ máa fẹsẹ̀ kọ àkúta. Jésù dé sóhùn, a sọ fún pé rí, a tọ́ ti kọ́ pé rí, ọ gbọ́dọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Ìgbà yìí Èṣù sì dán Jésù wò tán, pẹ̀lú ìdánwò eríṣiríṣi, Èṣù kó ọ̀dọ̀ fún fún gbẹ̀dẹ̀ kan.